Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: Ìbẹ̀wò láti òkè wá ní àkókò tí ìrètí pin. Ìwé orin, Orin 2 8 3, ṣáà gbẹ́kẹ̀lé lọ́jọjọ. Ẹ̀kọ́ àkọ́sórí: Wò ó, èmi li Olúwa, Ọlọ́run gbogbo ẹran ara. Ohun kan ha wà tí ó ṣòro fún mi bí? Ìwé Jeremáyà orí 32 ẹsẹ̀ 27. Bíbélì kíkà: Ìwé Onídàájọ́ orí 13 ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 35. Ọkùnrin kan ará Sórà sì wà, tí í ṣe ìdílé Dánì. Orúkọ rẹ̀ sì ni Manoa, obìnrin rẹ̀ sì yàgàn, kò sì bímọ. Áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún un pé, ṣáà kíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Ǹjẹ́ nítorí náà kíyèsára, èmi bẹ̀ ọ́, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, má sì ṣe jẹ ohun àìmọ́ kan, nítorí kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan, kí abẹ kí ó má ṣe kàn án lé orí, nítorí Násírì Ọlọ́run ni òun náà yóò jẹ́ láti inú wá. Òun ó bẹ̀rẹ̀ sí gba Ísírẹ́lì ní ọwọ́ àwọn Filistini. Nígbà náà ni obìnrin náà wá, ó sì rò fún ọkọ rẹ̀ wípé, ènìyàn Ọlọ́run kan wá sọ́dọ̀ mi, ìrí rẹ̀ sì dàbí ìrí áńgẹ́lì Ọlọ́run. Ó ní ẹ̀rù gidigidi, ṣùgbọ́n èmi kò bi í léèrè ibi tí ó ti wá. Bẹ́ẹ̀ ni òun kò sì sọ orúkọ rẹ̀ fún mi. Ṣùgbọ́n ó ń sọ fún mi pé, kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Nítorí náà, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kí o má ṣe jẹ ohun àìmọ́ kan, nítorí Násírì Ọlọ́run ni ọmọ náà yóò jẹ́ láti inú wá títí di ọjọ́ ikú rẹ̀. Nígbà náà ni Manoa bẹ Olúwa, ó sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ènìyàn Ọlọ́run tí ìwọ rán tún tọ̀ wá wá, kí ó lè kọ́ wa ní ohun tí àwa yóò ṣe sí ọmọ náà tí a ó bí. Ọlọ́run sì gbọ́ ohùn Manoa. Áńgẹ́lì Ọlọ́run náà sì tún tọ̀ obìnrin náà wá, bí òun ti jókòó nínú oko, ṣùgbọ́n Manoa ọkọ rẹ̀ kò sí níbẹ̀ pẹ̀lú rẹ̀. Obìnrin náà sì yára kánkán, ó sì súré, ó sì sọ fún ọkọ rẹ̀, ó sì wí fún un pé, kíyèsí, ọkùnrin tí ó tọ̀ mí wá ní ìjelòó farahàn mí. Manoa sì dìde, ó sì tẹ̀lé aya rẹ̀, ó sì wá sọ́dọ̀ ọkùnrin náà, ó sì bi í pé, ìwọ ni ọkùnrin náà tí ó bá obìnrin náà sọ̀rọ̀? Òun sì wí pé, èmi ni. Manoa sì wí pé, ǹjẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó ṣẹ, ìwà ọmọ náà yóò ti jẹ́, iṣẹ́ rẹ̀ yóò ti jẹ́. Áńgẹ́lì Olúwa sì wí fún Manoa pé, ní gbogbo èyí tí mo sọ fún obìnrin náà ni kí ó kíyèsí, kí ó má ṣe jẹ ohun kan tí ó ti inú àjàrà wá, kó má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ jẹ ohun àìmọ́ kan. Gbogbo èyí tí mo pa láṣẹ fún un ni kí ó kíyèsí. Manoa sì wí fún áńgẹ́lì Olúwa náà pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí àwa kí ó dá ọ dúró títí àwa ó fi pèsè ọmọ ewúrẹ́ kan fún ọ. Áńgẹ́lì Olúwa náà sì wí fún Manoa pé, bí ìwọ tilẹ̀ dá mi dúró, èmi kì yóò jẹ nínú àkàrà rẹ. Bí ìwọ bá sì rú ẹbọ sísun kan, Olúwa ni kí ìwọ kí ó rú sí. Nítorí Manoa kò mọ̀ pé áńgẹ́lì Olúwa ní í ṣe. Manoa sì wí fún áńgẹ́lì Olúwa náà pé, orúkọ rẹ, nítorí nígbà tí ọ̀rọ̀ rẹ bá ṣẹ, kí a kí ó lè bọlá fún ọ. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, èéṣe tí ìwọ fi ń béèrè orúkọ mi? Kíyèsí, ìyanu ni. Manoa sì mú ọmọ ewúrẹ́ kan pẹ̀lú ẹbọ ohun jíjẹ, ó sì rú lórí àpáta kan sí Olúwa. Áńgẹ́lì náà sì ṣe ohun ìyanu. Manoa àti obìnrin rẹ̀ sì ń wò ó. Ó sì ṣe tí ọ̀wọ́ iná náà ń lọ sókè ọ̀run láti ibi pẹpẹ náà wá. Áńgẹ́lì Olúwa náà sì gòkè nínú ọ̀wọ́ iná tí ó ti ibi pẹpẹ jáde wá. Manoa àti aya rẹ̀ sì ń wò ó, wọ́n sì dojúbolẹ̀. Ṣùgbọ́n áńgẹ́lì Olúwa náà kò sì tún farahàn fún Manoa tàbí aya rẹ̀ mọ́. Nígbà náà ni wọ́n tó mọ̀ pé áńgẹ́lì Olúwa ní í ṣe. Manoa sì wí fún aya rẹ̀ pé, kíkú ni àwa yóò kú yìí, nítorí tí àwa ti rí Ọlọ́run. Aya rẹ̀ sì wí fún un pé, ìbá ṣe pé ó wu Olúwa láti pa wá, òun kì bá ti gba ẹbọ sísun àti ẹbọ ohun jíjẹ Ní ọwọ́ wa, bẹ́ẹ̀ ni òun kì bá ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn wá, bẹ́ẹ̀ ni òun kì bá ti sọ̀rọ̀ irú nǹkan wọ̀nyí fún wa ní àkókò yìí. Obìnrin náà sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Sámsónì. Ọmọ náà sì dàgbà, Olúwa sì bùkún un. Ẹ̀mí Olúwa sì bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ nínú rẹ̀ ní Mahane-Dani, ní agbede méjì Sora àti Eṣtaolu. Ẹ̀kọ́ ìbí Sámsónì jẹ́ ká mọ̀ bí Ọlọ́run ṣe dá sí ọ̀rọ̀ èèyàn, pàápàá nígbà tí nǹkan dàbí ẹni pé kò ní ìrètí mọ́. Ìyàwó Mánúà yàgàn, síbẹ̀ Ọlọ́run rán áńgẹ́lì kan láti kéde pé òun yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan tí yóò bẹ̀rẹ̀ ìdáǹdè Ísírẹ́lì kúrò lọ́wọ́ àwọn Fílístínì. Áńgẹ́lì náà fún un ní àwọn ìtọ́ni pàtó kan pé ọmọ náà yóò jẹ́ Násírì láti inú ìyá rẹ̀ wá, tí a yà sọ́tọ̀ fún ète Ọlọ́run. Mánúà wá ìdánilójú, Ọlọ́run sì finú rere dáhùn padà nípa rírán áńgẹ́lì náà padà. Lẹ́yìn ọrẹ ẹbọ náà, áńgẹ́lì náà gòkè lọ nínú ọ̀wọ́ iná. Nígbà tí àkókò sì tó, a bí ọmọ tí a ṣèlérí, Sámsónì, Olúwa sì bùkún un. Ìtàn yìí kọ́ wa pé Ọlọ́run máa ń dá sí ọ̀rọ̀ ènìyàn lọ́nà tó rékọjá ọgbọ́n àti òye ènìyàn. Nígbà tí wọ́n ń ni Ísírẹ́lì lára, tí aya Mánúà kò sì bímọ, Ọlọ́run dá sí ọ̀rọ̀ wọn pẹ̀lú ìdáhùn àgbàyanu gẹ́gẹ́ bí ó ti ṣe fún wọn. Ó lè yí ipò èyíkéyìí padà, bí ó ti wù kí ó jẹ́ àgàn, òkùnkùn tàbí tí ó bá dàbí ẹni pé nǹkan ò ṣeé ṣe. A ò gbọ́dọ̀ kọjú sí àwọn èèyàn fún ìrànlọ́wọ́ tí Ọlọ́run nìkan ṣoṣo lè ṣe. Òun nìkan ló ní agbára láti yí ipò nǹkan padà àti láti ya àwọn èèyàn sọ́tọ̀ fún àwọn iṣẹ́ tí a ti pè wọ́n sí. Nítorí náà, a gbà á ní ìyànjú láti gbẹ́kẹ̀lé àkókò Ọlọ́run àti ìpinnu rẹ̀, pàápàá nígbà tí ìdádúró bá wà tàbí nígbà tí ohun gbogbo dojúrú tàbí nígbà tí ó dàbí ẹni pé àwọn nǹkan kò ṣeé ṣe. Rántí pé Ọlọ́run ṣì ń ṣiṣẹ́ fún ọ. Èsì àdúrà rẹ lè má wá kánkán nígbà tí ò ń retí, ṣùgbọ́n ní ìgbàgbọ́ pé yóò wá ní àkókò tí ó tọ́ àti wípé nígbà tí ó bá dá sí ọ̀rọ̀ ayé rẹ tán, ó máa sọ gbogbo àwọn ohun rere tí kò ṣeé ṣe di àwọn ẹ̀rí ńláńlá. Ẹ̀kọ́ àmúrelé. Nígbà tí Ọlọ́run bá dá sí ọ̀rọ̀ ayé ẹ̀dá tán, àwọn ohun rere tí kò ṣeé ṣe di àwọn ẹ̀rí ńláńlá. Àdúrà. Olúwa, jọ̀wọ́ dá sí ọ̀rọ̀ ayé mi àti àwọn ìlàkọjá mi. Ràn mí lọ́wọ́ láti gbẹ́kẹ̀lé ọ àti láti lè dúró de ìlérí rẹ ní ìgbà gbogbo. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.